Ká pàdé níjẹ̀ ẹjọ́. Nígbàtọ́lọ́n ti wá ní òní ìlà pàdé, ibi tí a fàdàgbà rẹ̀ rọ̀ sí níjẹ̀ ní ìjẹ̀ẹ́dógún láti tẹ̀síwájú. Kí ni tá ń ṣàlàyé fúnra wa? A ń sọ aslu wa qa'idatu. Ẹ̀sìn Islam wa tá ń ṣe, kí ni ìpìlẹ̀ tí gbogbo tó kù dúó lé lórí? Kí ni tó ṣe pé tó bá ti bàjẹ́, gbogbo tó wù ká ṣe kò ní dáa mọ́? Òun ni tá ń gbé yẹ̀wò ní ìjẹ̀ẹ́dógún. A wá ṣàlàyé ẹ̀ fúnra wa, tálàyé yẹn pọ̀. Ṣùgbọ́n tí a gbọ́dọ̀ rí mú nínú tá ṣàlàyé fúnra wa ní ìjẹ̀ẹ́dógún, òun náà ni pé ọba àlékí ọlá pa á láṣẹ fún wa wípé n tó jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn wa nípa wa mùsùlùmí, a gbọ́dọ̀ bọ òòṣà. Ẹlẹ́ẹ̀kejì, a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ tó yè kooro nínú Ọlọ́run. Ẹni tó bá ṣe eléyìí, òun lẹni tí ó gbá al-urwatul wuthqa, òun lẹni tó gbà mú. Ẹni tí ò bá ti lòdì sí bọ̀rìṣà, tí ò sì gbọ́ Ọlọ́run gbọ́, in tá ń pè ní kalima la ilaha illallah kò sí lọ́dọ̀ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀. Àlàyé tá a ṣe fúnra wa ní níjẹ̀ẹ́dógún nìyẹn, tálẹ̀ yẹn sì kún dáadáa. Lónìí, àwọn àfáà wọ́n fẹ́rinlẹ̀ fún wa pé àwọn àlámọ̀rí méjì kan bẹ tó ṣe pé tí méjèèjì bá dúó tọ́, nípìnlẹ̀ ẹ̀sìn wa náà dúó tọ́. Tí méjèèjì ò bá dúó tọ́, ìpìnlẹ̀ ẹ̀sìn wa ò lálàáfíà. Al-amrul awwal, eléyìí tó jẹ́ alákọ̀ọ́kọ́, òun náà ni àṣẹ tọ́ba àlékè ọlá pa wá bí ibadatillahi wahda la sharika lah. Àkọ́kọ́ ni ọba àlékè ọlá pa wá láṣẹ ipé Ọlọ́run ọba nìkan la gbọ́dọ̀ máa sìn, a sì gbọ́dọ̀ mú nǹkan míì lórogún pẹ̀lú Ọlọ́run. Lẹ́yìn náà, a gbọ́dọ̀ máa ṣàwọn èèyàn lójú kòkòrò nípa nǹkan yìí, a sì gbọ́dọ̀ máa tako gbogbo ẹ̀dákẹ́dá tó bá mú nǹkan míì pẹ̀lú Ọlọ́run. A gbọ́dọ̀ máa tako wọn. Gbogbo ẹni tí ò bá ti tako wọn, tó ń rí wọn bí ẹni pé ẹ fi wọ́n lẹ̀ o, a gbọ́dọ̀ kọlù wọn o, wọ́n ṣe é bá wí o, a gbọ́dọ̀ sọ sí wọn o, ìwọ fúnra ara ẹ, ìmánì ò lálàáfíà, nǹkan ń ṣe. O gbọ́dọ̀ kọlù wọn pẹ̀lú ẹ̀kọ́, o gbọ́dọ̀ kọlù wọn pẹ̀lú mímọ̀, o gbọ́dọ̀ kọlù wọn pẹ̀lú ìfarabalẹ̀. Ṣùgbọ́n mọ́kàn ni wọ́n kò sí lọ́dọ̀ ẹni tó bá gbéṣẹ́ dáwà lọ́wọ́. Bàbá wọnú Al-Qur'an nínú Suratu Al-Imran, ọba àlekè ọlá ní kul ya ahlal kitab ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum alla na'buda illa Allah wala nushrika bihi shay'an wala yattakhidha ba'duna ba'dan arbaban min dunillah fa in tawallaw faqulu shahadu bi anna muslimun. Ọlọ́run ní ìwọ Ànábì, pé àwọn ahlul kitab, àwọn Yẹ̀húdí àtàwọn Nàsárà. Yà pé Yẹ̀húdí àti Nàsárà, àwọn ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wọ́n rò pé tí ó báyìí ní ìsìn, àwọn ń ṣe kí ni o? Wọ́n ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Kìí ṣe Ọlọ́run ọba Allah ni wọ́n ń sìn. Now, Ọlọ́run ọba àlékè ọlá wá instruct Ànábì pé pè wọ́n. Ìwọ wá sọ pé wọ́n já àfá ọgbésí àwọn ànábì Ọlọ́run dání, ò wá lè ké sí wọn pé ẹ wá. Wà á wí fún wọn bí wọ́n bá ti ẹ̀ ní gbọ́, ìwọ sọ ti ẹ. Ọlọ́run ní Ànábì pè wọ́n, ta'alaw, ẹ wá kájọ sọ̀rọ̀ pọ̀, ila kalimatin sawa'in baynana wa baynakum. Pè wọ́n síbi gbólóhùn kan tó so àwa àti yín pọ̀, gbólóhùn kan tó wà láàárín wa, kalimatin sawa, gbólóhùn kan tó dúró déédé, tó dúró tọ́. Kí ni gbólóhùn náà? Òun ni kalima la ilaha illallah. Orúkọ kan tó Kùránì pè ní ẹ. Nínú orúkọ tó bá àlejò ọlá pé la ilaha illallah, òun ni kalima al-kalimatu sawa.
Alkalimatu sawiyya, kẹ́lìmọ̀ tó dúró tọ́ tí ò fara gún kankan, nínú ọkọ̀ tí ń jẹ́ nìyẹn. Nínú ọkọ̀ míì tí ń jẹ́ òun ni al-urwatul wuthqa tí mo fún alẹ́ nǹkan. Nínú orúkọ tí kẹ́lìmọ̀ la ilaha illallah tó ń jẹ́ nìyẹn. Wípé kí ni o? Kí ni o? Ká mọ̀ pé ọba àlíkẹ́ ọlẹ́ ẹyọ kan ní bàbá wa áyà tó gbé yẹn wá, Ọlọ́run sọ fún wa nínú Suratul Baqara wípé faman yakfur bit-taghut wa yu'min billah faqad istamsaka bil-urwatil wuthqa la infisama laha. Pé gbogbo ẹnikẹ́ni tó bá ti lè tó bá ṣe kèfèrí pẹ̀lú ìbọ̀rìṣà tí ò bá wọn bọ ọ̀ṣà, wa yu'min billah, tó sì gbọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó gbàgbọ́ dáadáa, faqad istamsaka bil urwatil wuthqa, irú ẹni yẹn ó ti gbá gbólóhùn la ilaha illallah, ó ti gbà mú. Èèyàn ò sì ní gbà mú kọ́mọ̀ sórí rí. Ó dorúkọ mélòó tálùkùránì pé la ilaha illallah? Ó di méjì. Kalimatin sawa àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, al-urwatul wuthqa. Bẹ́ẹ̀ bá wọnú Suratu Maryam aya 87, ọba àlékè ọlá pè ní al-ahad. Ọlọ́run ní la yamlikuna shafa'ata illa man ittakhadha inda Rahman ahada. Ọba àlékè ọlá ní bó bá dàlìkì àmọ́ Ọlọ́run, ẹnìkankan nù yíò ní lẹ́tọ̀ọ́ sí ìṣìpẹ̀. Ó lè ṣìpẹ̀ èèyàn, wọn sì ní ṣìpẹ̀ rẹ̀. Tàlẹ́ni tọ́lọ̀ máa wá fún láǹfààní yẹn? Illa man ittakhadha inda Rahman ahada. Òun lẹni tó bá gba àdéhùn pẹ̀lú Ọlọ́run tó sì pé àdéhùn yẹn. Kí làdéhùn yẹn? Aláàrù tó wà ń bẹ̀ yẹn ni la ilaha illallah. Ó di mélòó? Ó di mẹ́ta. Bẹ́ẹ̀ bá tún wo inú Suratul Layl aya ẹlẹ́kààrún sí ẹlẹ́kẹ̀ẹ́jẹ, ọba àlekẹ́ ọlá tó pé la ilaha illallah, ó pè ń bẹ̀ ní al-husna. Ọlọ́run ní fa amma man a'ta wattaqa wa saddaqa bil husna fasanuyassiruhu lil yusra. Ọba àlekẹ́ ọlá ní ẹnikẹ́ni tí ó bá ń fún yàn nínú tọ́lọ̀ fún, ó sì gbọ́ Ọlọ́run ọba àlekẹ́ ọlá gbọ́ dáadáa, ó páyà Ọlọ́run, wa saddaqa bil husna, kẹ́lìmọ̀ la ilaha illallah, ó pè é lódodo, ó gbà á lódodo, kò tako al-husna tó wà ń bẹ̀yẹn, la ilaha illallah náà ni. Bí ẹni yẹn ó nígbàgbọ́nù kẹ́lìmọ̀ la ilaha illallah, fasanuyassiruhu lil yusra. Irú ẹni yẹn, òun ni ìrìn àjò rí ọ̀rọ̀ lálìkì àmọ́, òun ni ó fi ọwọ́ ọ̀tún gba tí a rẹ̀, òun ni ó rà nìyẹn lọ́dọ̀ Ọlọ́run tí ó bọ̀ sábìjọ́ náà tó bá dàlìkì àmọ́ Ọlọ́run. Ó di orúkọ mẹ́rin lọ́ba ní aláfẹ́lá ìlànà Al-Qur'an. Tá a bá tún wo inú Súratu Zukhruf àyà 86, Ọlọ́run ọba àlékè ọlá pè ní al-haq. Ọlọ́run pè la ilaha illallah ní òdodo, pé kò sí tí jódodo mọ́ ju kẹ́lìmọ̀ yẹn lọ. Ọlọ́run ní illa man shahida bil haqqi wa huwa ya'malun wa huwa ya'lamun. Ẹnikẹ́ni tí ó bá jẹ́rìí pé òdodo ní kẹ́lìmọ̀ la ilaha illallah, ẹni tó bá jẹ́rìí pé òdodo ní kẹ́lìmọ̀ la ilaha illallah, tó sì dúró ti dáadáa, tó sì mọ̀ bẹ́ẹ̀, tó fi ń ṣiṣẹ́ ṣe, irú ẹni tí ó ṣorí ire nù. Orúkọ míì tọ́ba àlékẹ́ ọlá pè nìyẹn nínú Suratu Zukhruf. Nínú orúkọ tọ́lọ́run tún pé kẹ́lìmọ̀ la ilaha illallah, tá a bá wọnú Suratul Fath àyà 26, Ọlọ́run ní wa alzamahum kalimata taqwa wa kanu ahaqqa biha wa ahlaha. Ẹ̀rí nínú orúkọ tọ́lọ́run pé kẹ́lìmọ̀ yẹn ni at-taqwa. At-taqwa, ìpáyà Ọlọ́run. Tán bá léèyàn páyà Ọlọ́run gangan ní tí ń bẹ lára òun ni kẹ́lìmọ̀ la ilaha illallah. Gbogbo ẹni tí ò bá sí kẹ́lìmọ̀ la ilaha illallah lára ẹ̀, tẹ́nìyàn wá sọ pé olùpayà Ọlọ́run lòun, mo fún yín ní ròdùnú, irọ́ ní ń pa, kò páyà kankan, páyà kankan. Torí bẹ́ẹ̀, ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ lẹni tó nígbàgbọ́ ní kẹ́lìmọ̀ la ilaha illallah. Ẹ wá já padà síbi tá a ti lọ. Ṣẹ́rí Ọlọ́run ní wà nábì pé àwọn Nàsárà àtàwọn Yẹ̀húdí, the Christians and the Jews, pé wọ́n ila kalimatin sawa baynana wa baynakum, kọ́ pè wọ́n sí kẹ́lìmọ̀ tó dúró déédé, tó dọ́gba, Tó wà láàárín wa, kẹ́lìmọ̀ tó dà wá pọ̀, kí nìkan náà? Alla na'buda illallah, pé àtàwà o àti Nàsárà àti Yẹ̀húdí, a gbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wala nushrika bihi shay'an, a sì gbọ́dọ̀ kópa, gbọ́dọ̀ fi nǹkan míì wórogún pẹ̀lú Ọlọ́run. Ẹwọ́n kan Ànábì lọ́lọ́run ní kó pe Christian, kó pe Júù yẹn o. Torí ẹ̀, gbogbo ìgbà tí wọ́n náà bá rí àwọn Christian torí àwọn Júù, jẹ́ kán mọ̀ wípé ìsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run ní ká máa pànábì Ìsá lọ́lọ́run ò ní mú ọlẹ̀. Sọ bẹ́ẹ̀, wí fún wọn. Iṣẹ́ tó gbà nìyẹn gẹ́gẹ́ bí àáfà, gẹ́gẹ́ bí imam. Ìwọ lọ́kàn mọ́ làákàyè tó fi gbé kalẹ̀, yọ́ ọmọ rẹ́rin ní tó èkó ń bẹ̀, inú ò ní bí tí ìwé èkó ń bẹ̀, ṣùgbọ́n o ti pass message yẹn. Òun náà la tún sọ yìí. Gbogbo ẹ̀yin Christian tẹ́ ń bẹ láyé àtẹ̀yin Júù, ẹ̀sìn lọ́hun o. Kìí sọ lọ́hun aláàlẹ́ ń sìn o, ẹ̀ ń sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run ni o, torí pé àìpé Ìsá lọ́lọ́run. Áyà Kùránì tó wí bẹ́ẹ̀ Láwí. Ọba wọnú Al-Qur'an, Suratu Ali Imran, áyà 64, Ọlọ́run ti wí bẹ́ẹ̀. Ọlọ́run ní wala yattakhidha ba'duna ba'dan arbaban min dunillah. Ẹ̀tún wọn kan, a sì gbọ́dọ̀ múra wa nísìn kẹwàá mú èèyàn kan láàárín wa kí wọ́n wá sọ di ẹni tó máa sìn, ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wo nǹkan, àwọn owó lọ́lọ́run ní kádọ̀ mi máa sọ fún Nàsárà àti Yẹ̀húdí, the Christians and the Jews. Sọ bẹ́ẹ̀ fún wọn. Àwọn owó làwọn míì mú láàárín wa gẹ́gẹ́ bí Ọlọ́run, àwọn owó làwọn náà mú láàárín wọn gẹ́gẹ́ bí Ọlọ́run? Lọ́dọ̀ wọn ní ìsìn, àwọn máa ń pe Ìsá lọ́lọ́run, wọ́n á sọ pé Jésù wá lọ́lọ́run ni. Èèyàn kan láàárín wa làwọn mú lọ́lọ́run yẹn. Ọlọ́run sì láà gbọ́dọ̀ méèyàn kankan láàárín wa gẹ́gẹ́ bí Ọlọ́run. Mo rò pé ṣé báyìí ní ìsìn, ìṣe bẹ́ẹ̀ ìwórogún pẹ̀lú Ọlọ́run ni. Mo rò pé ti yé bẹ́ẹ̀ náà lẹ́rìí mùsùlùmí míì náà, òun náà máa fi ànábì Muhammad, a máa pàdé Muhammad pé ànábì lọ́lọ́run. Ya Rasulallah, khudh bi yadi wa tadarakani wa anta abi. Tí àpẹ́ tí wọ́n bá ń ṣe kíní àti wọ́n lu bàndìrì sí ní ìsìn, ìwọ máa jó, ó tún máa náwó. Gbogbo owó tó ń ná yẹn, ẹ́ ò náwó sí di ẹbọ ni. So clear dáadáa? Torí pé ká sọ pé o mọ̀ tún máa ń tó ń sọ ni, àáfáà tó bẹ̀, ó yẹ kó gbá etí àáfáà yẹn, kó kú ní burúkú ẹ̀sẹ̀ kan ní sí òsì kó lórí àáfáà yìí. Torí pé tí wí lélẹ̀, ya Rasulullah, ànábì Muhammad o, ànábì Muhammad o, ànábì o, kúrì bí yẹ̀dì, à mọ́wọ́ mi lóòké, fà mí lóòké, mú mi lọ, ilé dá nǹkan kan ṣàfihàn tó bá bá ń ṣe. Wàtàdá àrákà ní ebi ní ó wo síjú àánú wò mí, síjú àánú wò mí, wà á ń tà ábì, ìwọ ànápàmọ̀ sí ní bàbá mi. Ṣé kò parọ́ mọ́ nàbì? Ṣé kò parọ́ mọ́ Ọlọ́run? Ṣé kò yẹ ká gbá ìtí àfáà yẹn? Torí bẹ́ẹ̀, gbogbo owó tó ń náwó sí òun ló fà á. Sórí tó bá ti wà lọ́dọ̀ àwọn alásìkìrí ìsọnù, àwọn alásìkìrí gidi wà o, ṣùgbọ́n àwọn alásìkìrí ìsọnù tó bá ti wà lọ́dọ̀ wọn, tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n ń mè lọ, tí wọ́n ń mè bọ̀, wò ń bẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń wí ní òbá tọ́lọ̀ fẹ́ mu. Ṣùgbọ́n torí pé wọ́n ọmọ ìwọ ń tẹ̀lé wọn, ó tún á máa náwó fún wọn. Ṣọ́rọ́wó tó ń ná fún wọn yẹn, ó náwó sí ibi ẹbọ ni, torí pé àwọn náà ti sọ ànámọ̀ọ́mọ̀ di Ọlọ́run, gẹ́gẹ́ báwọn Christian náà ṣe sọ Jésù di Ọlọ́run. Ìpìlẹ̀ ẹ̀sìn wa lélẹ́ ìdáhùn yìí o. Ṣe rí pé tí ìpìlẹ̀ ẹ̀sìn ò bá yé èèyàn, ó kàn ń kí àkísòfò oorun ni. Torí gbogbo ẹni tí irun náà ń wí bá wà nínú ṣe sí ẹ̀, tó bá kírun, Ọlọ́run ò ní gbà. It's a categorical statement. Má wò pé ó ṣe wá, ó ṣe le tó bẹ́ẹ̀, ó lè jù bẹ́ẹ̀ lọ. Nínú tọ́ba àlékè Ọlọ́run fi bá àyàn ṣeré ní ká mú nǹkan mí lọ́lọ́run o. Mo rò pé tí ẹni Ọlọ́run fi bá àyàn ṣeré o, Ọlọ́run ò ní gbà o. Ṣùgbọ́n tó bá mọ̀ pé ó lè bọ́lọ̀ ń fà múra sí. Ọlọ́run ní fa ẹ́ńtà wà lẹ̀, wọ́n bá wá kọ̀kan láwọn ọ̀nà ìbọ̀ láwítàn ilé ìsìn àbọ̀ nǹkan Láwí ẹwà ara wọn nà sọ́rọ́ mi, wọ́n ní ó tó bẹ̀rẹ̀ ó kò kàn wọ́.
Ẹ̀rí Yẹ̀húdí ni ó tún dé o, it's none of your own business. Kò kàn ẹ́. Nígbà tó ní láti dá wọn lóhùn. Ẹ wá rá àwọn mùsùlùmí míì náà tọ́rọ òye, a ní èèyàn kò kàn wọ́. Torí pọ́lọ̀ náà ti mọ̀ pé tá a bá wí báyìí, àwọn kan ò ní gbà. Ọlọ́run ní wà ń tà wá láó. Bẹ́ẹ̀ bá wá wí tí wọ́n ká gidi bolẹ̀ bí fáànù yíbò tí wọ́n ò gbà. Fàkúlú ṣáàdú bí anna mùsùlùmí. Lásọ pé tó mùsùlùmí làwa. Ọlọ́run náà jẹ́rìí pé mùsùlùmí ni wá, àwa náà sì jẹ́rìí pé olùgbàgbọ́ òdodo ni wá. Má búyàn, má sọ nǹkan kan, fi wọ́n lẹ̀. Wá máa ṣàdúrà kọ́lọ̀ fún wa ní ìdáyà, ṣùgbọ́n kò ṣàdúrà jù bẹ́ẹ̀ lọ. Ẹ́ innaka anta mundhir wa likulli qawmin had. Ọ̀dọ̀ Ọlọ́run bá lékẹ́ ọlá ní ìdáyà wa. Kí wá là ń pè ní kalima la ilaha illallah? Ṣẹ́rí kọ́lọ́n kó ṣàánú wa, kó sì gbàgbọ́ yẹ́sì kó fi yé wa. Tó bá sọ pé o ní ìgbàgbọ́ nínú kẹ́lìmà la ilaha illallah, lọ́mọ látò ní ìlọ nǹkan méjì ló kó ló: ànáfíú wal isbat. Nǹkan méjì tó wà ń bẹ̀ nìyẹn o, ànáfíú wal isbat. Ẹ o, la ilaha illallah, la ilaha náfíyù nìyẹn, illa Allah isbat nìyẹn. Kí ni tó ń sọ? Ó ń sọ pé al-ma'budu kan ò sí, nǹkan kan tá a lè sìn kò sí mọ́ láyé, kò sí. So wà kọ́ díjú ẹ tán pátá níbi ìjọsìn fún gbogbo tí ń bẹ. Ìtumọ̀ ènìyàn lálákọ̀ọ́kọ́. Mo fẹ́ ká gbà ní ẹyẹ dáadáa o. Gbogbo tí ń bẹ pátá, wà kọ́kọ́ díjú kúò ń bẹ̀ ipé kò sí tá a máa sìn. Ìtumọ̀ náfíù nìyẹn. Wà díjú ẹ pátápátá pé a gbọ́dọ̀ sí nǹkankan, a gbọ́dọ̀ sí nǹkankan, a gbọ́dọ̀ sí nǹkankan, a gbọ́dọ̀ sí nǹkankan. Tán bá dákọ̀ eléyìí, a gbọ́dọ̀ sí. Wọ́n dákọ̀ tọ̀hún, a gbọ́dọ̀ sí. Kódà wọ́n lè máa dákọ̀ ẹ̀lọ́kan tó dákọ̀ Aláò náà kó sọ pé a gbọ́dọ̀ sí níbi tó ti ń wo gbogbo ẹ̀ káàkiri, a gbọ́dọ̀ sí. Nígbà tó wá wò lọ tán dáadáa, náfíù nìyẹn, ó ti pa gbogbo nǹkan míì táwọn èèyàn máa ń sìn rẹ̀, ó ti parẹ́. Ilá nǹkan ẹyọ kan tá a wá lè sìn nígbà tá a gbọ́dọ̀ sin gbogbo nǹkan, Aláò tó gbójú kúrò lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, òun nìkan ló wá dá ojú rẹ̀ padà sí lọ́dọ̀, pòun nìkan la lè sìn. Níta ń pè bẹ́ẹ̀ nìyẹn o. Sórí gbogbo yejú wọ pátá tó ṣe pé nínú ẹ̀mí ẹ̀ lọ́hùn yẹn, nǹkan kan míì tó ń wúyẹ́ ń bẹ̀ tó lè sìn lẹ́yìn Allah, ìpìlẹ̀ ẹ̀sìn rẹ̀ ti wó. Bó kírun, Ọlọ́run ò ní gbà. Bó gbà àwẹ̀, Ọlọ́run ò ní gbà. Bó lọ hájì, Ọlọ́run ò ní gbà. Gbogbo tó kù kó ṣe, bó yọ zàká, bó ṣe sọ́dákọ̀, gbogbo bá dà, bó yan náfìlà, anything tó wù kó mọ̀ ṣe láyé, Ọlọ́run ò ní gbà. Ṣáwà papọ̀. Ṣáwà fẹ́ gbọ́ òdodo kan. Ẹ̀wọ̀n pé kò fẹ́ sẹ́ni tí ó mọ̀ pọ́lọ́run nìkan ní Ọlọ́run. Kò sẹ́ni tí ó mọ̀ pọ́lọ́run nìkan lọ́lọ́run. Kódà àwọn tí wọ́n ń sin nǹkan lẹ́yìn Ọlọ́run náà mọ̀ pé Ọlọ́run kan bẹ. Wọ́n mọ̀ ọ́. Ṣùgbọ́n ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé Ọlọ́run tí ń bẹ yẹn, èèyàn ò lè dọ́dọ̀ ẹ̀ láì mú nǹkan kan tó fẹ́ mú èèyàn níbẹ̀ lọ́wọ́. Ẹ bá ní àkílódé tẹ̀ ń sin kíní yìí? Ẹ́ kódà àwọn múṣírìkí asùjà yìí nínú àwọn wíbẹ̀ pé kìí ṣe báwọn ọmọ Ọlọ́run wà, wọ́n kan ń sin ni lè yuqarribuna ila Allahi zulfa. Ó kàn lè sún àwọn ọmọ Ọlọ́run. Wọ́n believe pé there should be an auxiliary God. Ṣé mọ̀ pé nínú mọ́tò, auxiliary gear máa wà? Tí mọ́tò bá fẹ́ há, ẹ̀kan apply auxiliary ni, a kàn máa lọ ní. Wọ́n believe pé tí èèyàn bá ń sin lọ́hùn nìkan, Ọlọ́run náà máa há. Pé Ọlọ́run lè há. Tọ́lọ́run bá wá há, Ọlọ́run náà ní ìdí auxiliary tó máa lift Ọlọ́run. Wọ́n gbà pọ́lọ́run ò lè dágbéra àfi kíkiní kan tí ń dì í, in tí máa tí ń dì òun, Òun làwọn mú lọ́lọ́run, kìí ṣe báwọn náà sọ pé Ọlọ́run wà. Àwọn máwọn yẹn lọ́lọ́run kéékèèké kọ́kàn lè ran àwọn lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ńlá. Gbogbo ìwọ tó bá nínú bẹ́ẹ̀ náà lẹ́mìí, ìró ìdùnnú tòní tó gbọ́ ni pé anta mushrik, ọ̀ṣẹbọ ní ẹ́. Kódà kọ́ máa kírun, ọ̀ṣẹbọ ní ẹ́. O gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ rárá rárá. So ṣẹ́rí ọ̀hún lọ́nà bí sọ fún anáà Qur'an, tẹ́ bá wo inú Suratu Zumar àyà ẹlẹ́kẹ̀ẹ́jọ, Ọlọ́run ní wa idha massal insana durrun da'a rabbahu muniban ilayhi thumma idha khawwalahu ni'matan minhu nasiya ma kana yad'u ilayhi min qabl wa ja'ala lillahi andada liyudilla an sabili qul tamatta' bi kufrika qalilan innaka min ashabin nar. Ọba àlejò ọlá ní bọ́lọ̀n bá fi ọwọ́ ọ̀yà ẹ̀gbá ẹnìkan mú, Ọlọ́run fi ìnira mú ẹnìkan, Ọlọ́run dẹ àárẹ̀ sẹ́nìkan, Ọlọ́run dẹ wàhálà sẹ́nìkan, da'a rabbahu muniban ilayhi. Àwa tẹ́ ọsọ Ọlọ́run gbà mí, Ọlọ́run o, Ọlọ́run o, yọ mọ Ọlọ́run lásìkò yẹn, yọ mọ Ọlọ́run. Òun náà ní pé kíní tí ń pè ó, kò ní pè torí mọ̀ pé kíní yẹn náà ò ní dáhùn. Òun wá lè má pè ní Allah, ó lè pè ní Ọlọ́run náà ló pè, ó lè pè ní Olódùmarè. Torí pé mo rí kíní kan recently ní social media, wọ́n ní ṣé ẹ̀yin Yorùbá náà, ẹ̀yin Mùsùlùmí náà nígbàgbọ́ náà Olódùmarè ni? Tí ó kú mọ̀ pé Yorùbá làwa náà bí ti àjọgbọ́ Yorùbá ni. Ọlọ́run Allah náà ni Yorùbá ń pè bẹ́ẹ̀. Ẹ ò bẹ́ẹ̀ bá fẹ́ dákò òòṣà, òòṣà ló kọ tiẹ̀ lọ́tọ̀, bí Ògún, bí Ṣàngó, bí nǹkan nǹkan òòṣà náà tẹ́ẹ̀sìn. Wọ́n tó bá sọ pé Olódùmarè, Allahu ni. Ṣé bá ní ìsìn, ó lè pè lóókọ tó wù ọ́, ṣùgbọ́n lásìkò yẹn Ọlọ́run náà ló máa pè. Ṣe rí Ọlọ́run wá ní tọ́lọ́run bá wá ṣàánú ẹ̀ tó mú wàhálà yẹn kú òfin, ó múnira yẹn kú òfin, instead kó padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá tó ṣàánú ẹ̀, nasiya ma kana yad'u ilayhi min qabl wa ja'ala lillahi andada, á gbàgbé Ọlọ́run, a máa wá lọ dúpẹ́ lọ́dọ̀ nǹkan míì tí yóò mọ̀ ń pa bóòrì yẹn ṣe dọ́dọ̀ ẹ̀. Àbí wọ́n bí làákà èwo ló fẹ́ fi sọ fún wa wípé ojú méjèèjì ẹ tó fi ń ríran yìí, òòṣà kan kó panú ẹ̀? Dákọ̀ òòṣà yẹn fún alẹ́ Yorùbá tó mọ̀ ń pa bó o ṣe lọ́wọ́ méjì, tó mọ̀ ń pa bó o ṣe ní làákàyè, dákọ̀ ẹ̀ fún wa gangan gan. Nígbà tó lọ́n fẹ́ mú ẹ, ọmọ Yorùbá jọ ní gbogbo wa, a sì mọ̀tàn àwọn ará bí. Ṣé ẹ mọ̀ pa ọmọ family house àwọn Ṣàngó? Ṣé ẹ mọ̀? Ókè, ẹ mọ̀, ẹ wádìí. Ọjọ́ ń pọ̀ lóluwájú family house wọn ní kọ̀ọ̀kan bí tó wà á sọ. Torí pé wọ́n bí àwọn náà lẹ Yorùbá yìí ni. Wọ́n bí wọ́n lẹ Yorùbá yìí ni. Ókè, tí ẹni tí wọ́n bí, tí mọ́mí tiẹ̀ náà bí àti dádì ẹ̀, wọ́n jókòó ń jọ súná, wọ́n sọ lóókọ. Ṣó ṣe báyìí nísìn? Náà, ìyẹn ló wá mọ̀ bí wọ́n ṣe lójú méjì, tóun fún rẹ̀ ò mọ̀ bóun ṣe lójú méjì. Òun gan ò mọ̀ bóun ṣe ní, ó wá ṣe lè mọ̀ tiẹ̀. Láwọn òòṣà tẹ́ ń bọ wọ̀nyẹn tó ṣe pé ọ̀lẹ ni wọ́n, ẹ̀ mọ́ tán fi jọ̀lẹ̀. Àwọn òòṣà yẹn kan bàbà jẹ́rí kí wá àṣà wọn, èyí tẹ́ ń bọ wọ́n lẹ́gọ̀ọ́. Ẹ máa wò lọ. Tán bá máa pa ìtàn òòṣà kan lọ, wọ́n á ní bí wọ́n ṣe ń lé lọ tí wọ́n ń lé lọ báyìí, ó kàn dòkúta ni. Kí ló dòkúta sí? Kí ni ò dúró? Ó yẹ kó dúró kó bá wọn tán lè fà á. Wọ́n ló dòkúta, ó ṣe lè dòkúta. Ó ń lọ, ó ń lọ báyìí pé ẹ̀mí nígbà mi nígbà wọ́n jọ ń fà, ó kàn wọlẹ̀ ní. Kí ló wọlẹ̀ sí? Tí ìbá ṣe kó jọlẹ̀, in tó wọn ò lè gbìjà rẹ̀ tó dòkúta, in tí ò lè gbìjà rẹ̀ tó domi, in tí ò lè gbìjà rẹ̀ tó di gbogbo tí máa dà ó, in tí ò lè gbìjà ara tiẹ̀ tó sá lọ. Á wá gbìjà wọ, ta ló wá gọ̀ jù nínú ìwọ àti ẹ̀? Ìsìláàmù mà dáa pọ̀, táà bá jẹ́ Mùsùlùmí á ṣe lè gbọ́n báyìí. Inú Ìsìláàmù nìkan lọ́gbọ́n àtòyé wà. Bá a ṣe ń wí nísìn, Wà ní mọ̀ pé ìpìlẹ̀ ẹ̀sìn tí wà làwà ń sọ, káwà má bàa kú sínú tó ń kó sí. Alá ń takẹ̀sí àtakẹ̀sí rẹ máa ṣe lọ, ṣùgbọ́n mùsùlùmí ò gbọ́dọ̀ sí, torí tí ìwọ bá ti ṣe, ò lẹ́sìn, ò lẹ́sìn. Ṣe rí, ó sọ fún wa pé nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ la yanjú yẹn, alákọ̀ọ́kọ́ òun la yanjú yẹn. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé, ẹ rí pé alákọ̀ọ́kọ́ tá a yanjú, nǹkan méjì ló wà ńbẹ̀. Nǹkan alákọ̀ọ́kọ́, wà á gbà pé Allah nìkan lọ́lọ́run, wà á sì máa sìn. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, wà á máa pé gbogbo àwọn tí wọ́n bá sí lójú ọ̀nà kẹ́límà la ilaha illallah sí ojú ọ̀nà yìí, wà á máa pè wọ́n síbẹ̀. In tó tún kún òun ni pé gbogbo ẹnikẹ́ni tó bá wà lójú ọ̀nà yẹn, ẹ ò ní bá wọn ṣe ẹ̀sìn wọn, ṣùgbọ́n kò ní kọ́ ọmọ bá wọn ṣe lọ́mọlúàbí. Wọ́n rò pé tí ó báyìí ní ìsìn, ò ní bá wọn ṣe ẹ̀sìn wọn, kò ní kọ́ ọmọ bá ṣe lọ́mọlúàbí. Èèyàn jẹ́ Christian, kò ní kọ́ ọmọ bá ṣe. Mo lọ ṣe ìjírá lecture l'Abẹ́òkúta níjẹta fún àwọn civil defense. Wọ́n wá ṣe lecture yẹn tán, wọ́n ní kí bá wọn gba donation, wọ́n kọ́ mosque, wọ́n bá wọn gba donation. Christian kan wà nínú jáde, ó dákọ̀ ààrẹ, ó ní Christian. Ọlọ́run wá síbi wá sí yẹn tóun náà wá gbọ́rọ̀ Ọlọ́run, torí pádùúgbò tá ti lọ ṣe lecture yẹn ló ti ń ṣiṣẹ́. Ó ní ṣùgbọ́n gbà tóun gbọ́ ọ̀rọ̀ yìí lé ní àti bí mo ṣe sọ ọ̀rọ̀ àwọn Christian nínú ọ̀rọ̀ yẹn, òun rí pé kìí ṣe páwà mùsùlùmí kórìíra àwọn. Ó nítorí bẹ́ẹ̀, òun náà donate 200,000 naira láti fi support mọ́sálásí tí wọ́n kọ́. Ṣó ti báyìí ní ìsìn? Meanwhile, níbẹ̀ mo pè àwọn Christian tó wà níbẹ̀ sẹ́sìn wa. Ó wà online lọ́wọ́. Àwọn Christian tó wà, mo ṣe kí ni o? Mo pè wọ́n sí ẹ̀sìn wa. Tó ń ti bẹ́ẹ̀, wọ́n gbà pé n tí mo sọ òdodo ni, wọ́n sì bínú, wọ́n tó donate. In tí wọ́n bá wọlé rù. Ẹ sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn. Bọ́lọ́run ti wí sọ gangan fáwọn èèyàn, kò ní kán bẹ́ẹ̀ jà. Nígbà tí wọ́n á nífẹ̀ẹ́ kò parọ́. In tó wà ní òwe yín ló ń kà. Ìwà fẹ́ máa lọ irọ́ lọ́rùn kí wọ́n lè láìkẹ́ wà wá ní ká da ẹ̀sìn pọ̀. À ń dà pọ̀. Bóyá Ọlọ́run sọ pé làkún dínú kan wà ní ẹ̀yìn. A ṣe wá lè dà pọ̀. Gbogbo àfáà tẹ́ bá tó bá ní ẹjẹ́ á dá gbogbo ẹ̀ pọ̀, ọ̀kan náà ni wá, òpònú làfáà yẹn ni o. In tó kí òyí àbí kó ní tí ń wá lọ́dọ̀ wọn. Ó lè ní tí ń wá lọ́dọ̀ wọn. Bóyá ó fẹ́ kán bóun da èyí ogun. Ṣáàrí ìyẹn nìyẹn bẹ́ẹ̀. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kejì náà ti wà nú alákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n àwọn àfáà tó dá òun yà lọ́tọ̀ nítorí wó ṣe pàtàkì tó, kí nìkan ọ̀hún? Al-indar ani shirk fi ibadatillah. Ẹgbẹ́ lè dáadáa, ọgbọ́ ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà lè bá wí o, àsàwátá jọmọ kéwú yín o. Ẹ̀yin àfáà lè bá wí àsàwátá jọmọ kéwú sí àlè ìṣẹ́ ń gbọ́, àwa mufti, Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land, ẹ káàbọ̀. Ṣáwà papọ̀. Ṣe rí àwa àfáà, a gbọ́dọ̀ máa kìlọ̀ ẹbọ fáwọn èèyàn. Wàhálà wa lórí ẹbọ ò tó nǹkan. Kò tó, wọ́n bá ṣe ń wí ó sì kéré o. Torí pé mélòó nú wa ní wí bá ti wí? Mélòó ló ń wí bẹ́ẹ̀? Jẹ́ kí wọ́n máa bá ẹja, kọ́ ní kí lẹ̀ ń jà sí, kó ṣe pé torí kẹ́lìmọ̀ la ilaha illallah, olóríire ní ẹ́. Olóríire ní ẹ́. A gbọ́dọ̀ máa kìlú ẹ̀ fáwọn èèyàn, wà tẹ̀gbìlìdù fi dhalik, a sì gbọ́dọ̀ lé lórí ẹ̀. Ẹwọ̀n kan, a gbọ́dọ̀ ṣe kí ni o? A gbọ́dọ̀ lé lórí ẹ̀. Àyí máa ń sọ̀rọ̀ ẹbọ pẹ̀lú awẹ́wà. Àyí sọ pẹ̀lú awẹ́wà. Wà á lé lórí ẹ̀. Torí pé ìpìlẹ̀ ẹ̀sìn gangan nìyẹn. Wà á lé lórí ẹ̀. Sọ́sẹ́ báyìí nísìn, kò sì gbọ́dọ̀ fi ẹ́ lẹ́nu. Kí nìkan wọn? Takfir man fa'alahu.
Ìmọ̀ sọ pé ní tó bá ṣe é kèfèrí ni ò gbọ́dọ̀ fi ẹ́ lẹ́nu. Ẹlòmíà ni ó sì ń pè wá ń kèfèrí. Rárá, ìwọ kọ́ ló pè wọ́n ń kèfèrí. Ọlọ́run ọba Allah ló sọ pé kí ni o, ló ní kèfèrí ni wọ́n, kò gbọ́dọ̀ fi ẹ́ lẹ́nu. Wà ń sọ pé ní tó bá ń ṣe nǹkan mẹ́lẹ̀ ẹ̀láhùn kí ni o, kèfèrí ni. Simple. Kò gbọ́dọ̀ fi ẹ́ lẹ́nu. Ṣé mọ̀ pé inú tí wọ́n ní inú tó bá pè wọ́n kèfèrí, níwà kèfèrí ni wọ́n. Tó bá wá fẹ́ kán pè ń kèfèrí mọ́, wà á kó mbẹ̀. Tínú bá wá ń bí pé wọ́n pè ń kèfèrí, wà wá máa ya Kùránì tó pè ní kèfèrí wá. Ẹ́ faqad kafara alladhina qalu inna Allaha salisu salasa. Àyà Kùránì. Gbogbo ẹni tó bá sọ pé 3 in 1 kèfèrí ni. Kùránì wí bẹ́ẹ̀. Ó wá ṣe lè fi wọ́ lẹ́nu ní tí tọ́lọ̀ sọ. Gbogbo ẹni tí bá sì kọ́ lẹ́yìn Ọlọ́run kí ni o? Kèfèrí ni. Simple. Kùránì ló wí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ fi ẹ́ lẹ́nu. Lára sẹ́tẹ̀yìn àfá àgbà ni. Gbogbo àfá àtẹ́rù bá ń bà á láti sọ bẹ́ẹ̀, ìjẹ́ àfá rí tó nǹkan. Ṣe rí kálẹ̀bà gbogbo àwọn ànábì Ọlọ́run iṣẹ́ tọ́lọ́run wọn ni. Tẹ́bá ọ̀nà Suratul Anbiya, àyà 25. Ọlọ́run ní wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun. Ìwà nábì àti òjíṣẹ́ kan wá ṣáájú ti ẹ. Gbogbo àwọn òjíṣẹ́ tá a máa rán, in tá a máa ń sọ fún wa ni pé ẹ lọ sọ fára ayé pé ẹ gbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn Allah. Iṣẹ́ tọ́lọ́run àwọn ànábì Ọlọ́run nìyẹn. Ó dájọ́ àwọn Ọlọ́run rán wa. Àádẹ́ máa fọ́nbù bí àlè ulama warasatul anbiya, àwọn àfá lájogún àwọn ànábì Ọlọ́run. Ogún kí ló jẹ? Tógún fáàrí ló jẹ ni. Ogún kọ́ máa bọ̀, kílẹ̀ máa rọ́, ìyẹn nìkan lógún tó jẹ. Ṣé mọ̀ pé àwọn ànábì Ọlọ́run, ẹni àpọ́nlé ni wọ́n, ẹni iyì ni wọ́n, ẹni ọlá ni wọ́n. Náà, àwa náà táwa náà jogún wọn, àwa náà jogún iyì lọ́dọ̀ wọn. Torí ẹ̀ tó bá rí tí wọ́n ń pàwọ̀ àfáà lé, iyì àwọn ànábì Ọlọ́run ni wọ́n ń wò mọ́ wa lára. Àpọ́nlé àwọn ànábì Ọlọ́run ni wọ́n ń wò mọ́ wa lára. Mo rò pé ti yé nìsín, gbogbo ń tẹ́ ń pọ́nlé lára wa ò sí, kò sí nǹkan kan ju pé ẹ̀ ń pọ́n àwọn ànábì Ọlọ́run lé lára wa lọ torí bá jogún wọn. Now, iṣẹ́ tọ́lọ́run wá rán wọn tó jogún wálé ayé wá ṣe ní kọ́ ọmọ sọ bára ayé pé la ilaha illallah. Iṣẹ́ tọ́lọ́run rán wálé ayé wá ṣe nìyẹn. Tó ò bá ti lè wí bẹ́ẹ̀, ó ṣiṣẹ́ wọn, ó sì jogún wọn. Wáwù, nígbà táwọn náà wá ń wí bẹ́ẹ̀, kí lójú wọn rí? Ojú wọn rí àtàlátà bàbá àlàrúbá. Torí ẹ̀, lára tó jogún lára àwọn ànábì Ọlọ́run ní pé ojú ti ẹ̀ náà rí àtàlátà bàbá àlàrúbá. Wọ́n fojú rẹ̀ hàn ṣé gè méjìlá, ẹ̀mí àfẹ́ ẹ̀bọ. Wà á wò pé wàhálà yìí pọ̀, kó sá lọ lọ níbo lọ lọ máa bọ̀ ọ́ lọ́dún. Ó sáwà papọ̀, ó sá lọ, ó lè lọ, ó tó bẹ́ẹ̀. Now, àwọn ànábì Ọlọ́run tá a jogún wọn, bójú wọn ti máa rí. Ṣe rí àwọn àyà yẹn kọjọ́ ìsìn lọ. Ẹ jẹ́ kí n parí túbà yìí. Ṣe rí ẹbọ tó jẹ́ ìntà ń yẹ̀wò, ìpìlẹ̀ ẹ̀sìn wa tó jẹ́ ìntà ń yẹ̀wò. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wo ṣírkì yẹn, àwọn àfáà pè ní mahbatun li jami'il a'mal saghiriha wa kabiriha. Wala yaqbalu Allahu minal mushrik sarfan wala adlan wala fardan wala naflan. Gbogbo ẹni tó bá fi lè sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run Ọba Allah pátá, gbọ́ kó tún gbọ́ dáadáa o. Ìṣẹ́bọ tó ń ṣe yẹn ní ó ba gbogbo ìjọsìn tó ń ṣe jẹ́ pátá. Àtìrún tó kí, àtàwẹ̀ tó gbà, náfìlà tó yàn, iṣẹ́ ọ̀ranyàn tó ṣe, iṣẹ́ súnà tó ṣe, gbogbo tó ṣe pátá yó bàjẹ́. Tẹ́ bá wọnú Suratu Al-Furqan, aya 23, Ọlọ́run ní, wa qadimna ila ma amilu min amalin, faja'alnahu haba'an mansura. Ẹni tí ó wọ́n lálìkì àmọ̀ kìí ṣe pé ò ní gbé nǹkan kan lọ́wọ́ Ọlọ́run náà gbé, yóò gbéṣẹ́ débẹ̀ pé yóò ti mọ̀ pé Ọlọ́run mo gbé ní ẹrù rèé, ìrun rèé, àwẹ̀ rèé, náfìlà rèé, sàká rèé, ájì rèé, iṣẹ́ rèé rèé, náfìlà, gbogbo oríṣiríṣi tó ṣe ní òrùn níwájú Ọlọ́run. Tọ́lọ́run bá wá ní ẹ wo inú iṣẹ́ yẹn, màláíkà tán bá wò báyìí, Tí wọ́n bá bá ìṣẹ́bọ ń bẹ̀, kódà kọ́ mọ́ ju bí ọmọ náà gún lọ, faja'alnahu haba'an mansura, gbogbo tó wá dúró lọ́n bó ṣe jọ́ lóhun tó pọ̀ tó yẹn lọ, Ọlọ́run ó kú gbogbo ẹ̀dànù tí ò ní sí nǹkan kan bẹ̀. Ẹjá kò bí ẹbọ wá. Òun ló fàṣẹ ẹ̀rí tá a bá ń sọ̀rọ̀ ìpìlẹ̀ ẹ̀sìn wa, tá ń sọ̀rọ̀ ẹbọ báyìí, gbogbo ẹnu là á fi sọ, kẹ́nìkan má bàa ní òye òun. Èmi lẹ́wàá dáràn sí lọ́rùn tó bá dàlùkì àmọ́ Ọlọ́run. Wọ́n wà ní mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, wọ́n sọ̀rọ̀ ẹbọ fún àgbà tá ń bẹ láyé lóòótọ́, ṣùgbọ́n wọ́n máa ń pa lówe ni, àbí ká sọ lẹ́nà kò wá ní yé wa. Ó yé yá bí òye yìí? Ó clear bí ò clear? Ẹ ò èmi bọ́kùn tèmi lẹ́nu. Ó ní oníyẹ ẹnìkan tí ń jẹ láti àmọ́ wáyé ní ìsàlẹ̀, Alhamdulillah. Alùpọ̀ ọ̀dàgbẹ́rù ara rẹ̀. Ṣẹ́rí tọ́lọ̀mbà àlekẹ́ ọlá bá ní kí ìntàwí yìí yé wa dáadáa, aṣorí iwájú Ọlọ́run. Tí ò bá yé wa àbí tó yé wa táà tẹ̀lé, àṣekún kún wájú Ọlọ́run. Ẹjẹ́ fáyẹlẹ́ ìkájẹ ẹlẹ́ tẹ́bọ̀ ọdún Suratul An'am àyà 88. Ọlọ́run ní dhalika hudallahi yahdi bihi man yasha, yahdi bihi man yasha'u min ibadihi walau ashraku lahabita anhum ma kanu ya'malun. Tẹ́ ẹ bá fi lè ṣẹbọ, tẹ́ ẹ bá fi lè ṣẹbọ, gbogbo iṣẹ́ yín ó bàjẹ́. Ìtayà yín náà tó sọ ní bí ìta kọ́kọ́. Ẹ má jẹ́ àṣẹbọ, mo bẹ̀rẹ̀ torí Ọlọ́run. Gbogbo ń táà máa so mọ́ra yá lọ. Ìjọta àti ń wì, kò yẹ kárẹ́ nìkan kan tó máa so nǹkan mọ́ra mọ́. Ṣùgbọ́n ẹ̀ mọ̀ problem ta ní. Ẹni ẹ̀ jókòó ń bẹ̀ máa dá mọ́mọ́ lóhun. Tóun náà bá kúrò ní orí mímbà nínú, ó ní tí ń pánlá bí ẹni pé mi àti ẹ̀lájọ́ ńlá. Ó ní tí ń fi ń sáárí bí ẹni pé mi àti ẹ̀lájọ́ fi ń sàá. Tó bá ti lọ Abẹ́òkúta tẹ́ ń wò yẹn, áà, ó ní bàbá kan tí lọ ọmọ bá ti ń ṣe gbẹ́rẹ́ fún. Kódà àwọn èèyàn wọ́n dára wọn láàmú débi pé wọ́n ní 700,000 naira ni bàbá yẹn máa ń gbà lọ́wọ́ mi. Ẹgbẹ́ wọ́n try investigation wọn lágbára, ṣùgbọ́n zero ni wọ́n bá bọ̀. Má jẹ́ kẹ́nì kankan tàn ẹ́. Tó bá jẹ́ níbi ẹbọ ni o, tó bá yẹ pé níbi ẹbọ ni o, déwájú Ọlọ́run mo pass. Ṣe pé kò dá kíyàn máa kí ara rẹ̀? Ẹ o, torí bọ́lọ́run ní wala tuzakku anfusakum. In tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé jẹ́ kọ́kàn ẹ balẹ̀, bí mo ṣe ń sọ yìí lórí ọ̀rọ̀ ẹlẹ́bọ dé ní ẹ̀mí mi rí nìbí náà sì ń ṣe. Tí ò bá wá rí bẹ́ẹ̀, ó kù bí ọpọlọ. Ẹbọ nínú omi tọ́lọ̀ ní ṣàánú mi pọ̀ láyé ni. Ọlọ́run ṣàánú mi gan, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ o, ó bá jẹ́ pé fáàrí lélẹ́ ìta wí, Ọlọ́run ṣàforíjì wọn. Ọlọ́run kó má sọ wá dídàkudà lẹ́yìn tọ́lọ́run ti ní ká dáa níwọ̀n bá bí tá a dà dé. Ọlọ́run má padà sọ wá di etí ọ̀dà. Gbogbo wa náà, Ọlọ́run jẹ́ alẹ́ sáfẹ́ bọ̀. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ahu, wa arina al-batila batilan warzuqna ijtinabah. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum.